فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع، ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه ومن صار على نهجهم إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, àwa Ọlọ́run ọba ní olùrànlọ́wọ́, àwa tìlẹ́yìn sọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹni tí Ọlọ́run bá fi mọ̀nà, kò sí ẹni tó lè sọnù, ẹni tó bá sì sọnù, kò sẹ́ni tó lè fi mọ̀nà lẹ́yìn Ọlọ́run. A jẹ́rìí pé kò sí ọba kan tá a lè sìn lẹ́yìn Ọlọ́run. A sì jẹ́rìí pé aṣíwájú wa, olólùfẹ́ wa, Ànábì wa Muhammad, ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú rẹ̀ àtàwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀, fi wá kárí gbogbo wa, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, níbi tí ẹnìkọ̀ọ̀kan wa tá a ti ń tẹ̀lé súnà wa alálùbáríkà, Sunna TV Yorùbá, tí Ọlọ́run fi ṣe ẹ̀ṣọ́ fún gbogbo àgbáyé, fún gbogbo àwọn mùsùlùmí àtẹni tí kìí ṣe mùsùlùmí, tó ṣe pé gbogbo wa lénìí a níbì kan tá ń wò tá a fi ń kọ́ ẹ̀sìn wa pẹ̀lú èdè wa, tá a sì ń kọ́ èdè Lárúbáwá, à ń kọ́ nǹkan lóríṣiríṣi tó kọjá àyè tá a wà yìí. Abẹ́ Ọlọ́run, àyè náà, Ọlọ́run jẹ́ ó máa dàgbà sí ni o. Ọlọ́run mọ́jà yìí náà ó bàjẹ́ o, mọ́jà yìí náà ó parí. Ọlọ́run, ibi tó dé, Ọlọ́run níjó takú síbẹ̀. Ọlọ́run jẹ́ kó máa ga sí. Gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò náà, Ọlọ́run wá bá wa san wọ́n lẹ́san rẹ̀ tó pọ̀. Wọ́n ń gbìyànjú, wọ́n tíráyì. Ọ̀nà tá à ń gbà fi sin lọ́hùn ó pọ̀, ọ̀nà táwọn ń gbà fi ṣètò Ọlọ́run rèé. Ọlọ́run jẹ́ wọ́n bá ń bi tó ti ní èrè. Tọ̀sán tòru ni wọ́n fi wá ń di iṣẹ́ yìí. Ọlọ́run wọ́n lọ́ba ẹlẹ́san, ó mọ ẹnì kọ̀ọ̀kan wọn, ó mọ iye tí wọ́n jẹ́, ó mọ ọ̀gá, ọmọ ọmọọṣẹ́, kò sẹ́ni tó mọ̀nú wọn. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn sú Ọlọ́run. Ọ̀làlá hawla wàlà quwwata illa billah. Gbogbo wa náà tí a wá ń tẹ̀lé ètò táwọn wò, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa o. Gbogbo ètò Ọlọ́run ti ṣe inú ọ̀rọ̀ wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Gbogbo yòókù tẹ́nìkọ̀ọ̀kan wa ń sunkún rẹ̀ síwájú Ọlọ́run, Ọlọ́run má ṣàdùnwánú. Ọ̀làlá hawla wàlà quwwata illa billahi al-aliyyil azim. Ètò wa lórí Sunna TV Yorùbá, ètò ìkọ́ èdè Lárúbáwá, ètò pọ̀ lórí Sunna TV Yorùbá, ètò pọ̀ lórí rẹ̀. Ìkan lélẹ́yìí jẹ́ kíkọ́ èdè Lárúbáwá. Eléyìí ti yàtọ̀ sí pé ètò hadith wà, ètò tafsir wà, ètò Quran wà, ètò fikihu wà, ètò wáàsí wà, létò lóríṣiríṣi. Àmẹ́yìí tá a fẹ́ ṣe yìí, òun ni kíni? Kíkọ́ èdè Lárúbáwá. Allahu Akbar, ọpẹ́ ní fọlọ́hun. Irú eléyìí ò sí rí. Bẹ́yìn ó bá kọ́ èdè Lárúbáwá, gbogbo wa la mọ̀ wàhálà tá à ń ṣe fi kọ́ èdè Lárúbáwá. Àmọ́ ọdún tá a fi ń lọ jòkóó nílé kéwú, tá à ń kó tíra káàkiri kọ́ ìdá Bagdadiya láti fi kọ́ èdè Lárúbáwá. Èdè Lárúbáwá rọrùn lẹ́nìí, a jòkóó nulẹ̀ wa, à ń wo Sunna TV Yorùbá. Ọlọ́run má ṣà san wọn olùgbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run kò san wọ́n lẹ́san rẹ̀. Ètò wa lẹ́nìí náà ni ẹ̀kọ́ 40. A rí pé a ti tẹ̀síwájú púpọ̀ nínú ètò yìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. À ń dé ẹ̀kọ́ 40 lénìí nínú ètò yìí. Ẹ wo ibi tá a ti gbé látọ̀kan, méjì, mẹ́ta, títí fi wá dógójì.
Ibi tá a dé yìí, a dúpẹ́ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba o. Èyí tá a ti kọ́ nú àwọn ẹ̀kọ́ yìí, Ọlọ́run má ṣe ní ohun tí ń gba ọ̀tún wọlé tí ń gba òsì jáde. Ọlọ́run kó jẹ́ ó jókòó lẹ́mìí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀kọ́ yìí tí a fẹ́ kọ́ lónìí, òun là ń pè ní ad-darsu al-arba'un. Ad-darsu al-arba'un, ẹ̀kọ́ 40. Ad-darsu al-arba'un, ẹ̀kọ́ 40, fi ta'alimi lughati al-arabiyya, nínú kíkọ́ èdè Lárúbáwá. Ẹ̀kọ́ kí ni mo pè é? Al-arba'un, 40. Ẹ̀rí quarante là ń pè ní arba'un, 40. Ẹ̀rí lọ́dọ̀ àwọn oní anglais. Ẹ̀rí lọ́dọ̀ tiwa 40 ni. Inú Lárúbáwá àwa ń pè ní kíni? Al-arba'un. Ẹ̀rí ad-darsu al-arba'un, ẹ̀kọ́ 40. Ẹ̀rí gbogbo wa náà là ń wò ìdánilẹ́kọ̀ọ́ ad-darsu, àti ṣàlàyé rẹ̀ púpọ̀, a ṣàlàyé rẹ̀ gan. Al-arba'un, arba'un náà ní kíni? 40. Ẹ̀rí 40, quarante. Fi ta'alimi, nínú kíkọ́, ta'alim kíkọ́ kíni? Al-lughatil arabiyya, kakọ́ èdè Lárúbáwá, èdè Lárúbáwá, al-lugha èdè, al-arabiyya Lárúbáwá. Unwanu dars, kí wá ní àkọlé ẹ̀kọ́ wa? Unwanu àkọlé, adars. Ẹ̀rí kí ni unwanu darsi, àkọlé ẹ̀kọ́ wa? Níbí a máa ní pé gbólóhùn kan, a sọ u, a sọ a, a sọ i. Kí ni máa ń fà á? Ẹ̀rí a ti sọ fúnra lọ́pọ̀lọpọ̀ gbà pé gbogbo ìgbà tá a bá fẹ́ ka nǹkan nú èdè Lárúbáwá, kí la máa ń wò? Nǹkan méjì la máa ń ṣọ́ ò, bẹ́ẹ̀ bá gbàgbé. Kí la kọ́kọ́ ń bẹ̀? Al-huruf náà làwọn kí ni? Àwọn arafi, àwọn arafi. Ẹ̀rí tẹ́ bá wò unwan, ain, ẹ̀rí nun, waw, alif, nun. Ẹ̀rí àwọn arafi nìyẹn. Ẹ tún máa rí i pé lórí rẹ̀ àwọn àmì kan wá ń bẹ lórí rẹ̀ lọ, u sukun, ẹ̀rí a u, ẹ̀rí unwanu, unwanu darsi. Nítorí pé a fi tì sọ́dọ̀ darsu ni, àwa sọ́dọ̀ unwanu ni, àwa ní sọ darsu mọ́, a sọ pé unwanu, unwanu darsi. Kí ni àkọlé ìdánilẹ́kọ̀ọ́ yìí? Òun là ń pè ní alqirọ́ kí al kí al q ẹ̀rí al qira'atu, alqira'atu, ẹ̀rí alqira'atu, ẹ̀rí kí ti kìrà, ẹ̀rí alkìrà kọ́ kọ́ nìyẹn, ó ti yàtọ̀ sí kàn, ẹ̀rí ọ ti yàtọ̀ sí kàn, ẹ̀rí al kọ kọ alqi alqi rọ rọ, ó sì yàtọ̀ sí ra, ẹ̀rí ra ó yàtọ̀ sí rọ, ẹ̀rí a tu, alqira'atu, alqira'atu. Kọ́ọ̀fù ló wà ń bẹ̀ o, kọ́ọ̀fù ní kí ló wà ń sàlẹ̀ rẹ̀? Á rí i pé i ló wà ń sàlẹ̀ rẹ̀, yóò mọ̀ fún wa ní kọ́ kó tó wá kan rọ́ àti a àti tù. Kí la wá ń pè bẹ́ẹ̀? Nǹkan kíkà, nǹkan kíkà la ń pè ní alqira'a. Bẹ́ẹ̀ yẹn bá kọ́ nǹkan tí ń kọ́ nǹkan, ó yẹ kó lè mọ nǹkan kà. A ti sọ fún wa pé ètò wa lórí Sunna TV Yorùbá, kíkà, kíkọ, sísọ, mẹ́ta náà ni iṣẹ́ tá à ń ṣe ń bí òjò bẹ́ẹ̀ lọ. Kíkà, kíkọ, sísọ. A sì wà lẹ́nu kíkà àti kíkọ náà. Ẹ̀rí èyí tá à ń ṣe nìyẹn. Kó tó wá kan sísọ, a sọ lópin ìgbà tẹ́yàn bá ti máa kà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ibi kíkà lọ́lọ́run ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ̀rí gbogbo wa la kà dáadáa lásì mọ́nú al-Qur'an pé iqra iqra bismi rabbika alladhi khalaqa. Ẹ̀rí iqra kìrá àní ká, ẹ̀rí ó kà ní kó tó lè sọ. Bó o bá kà á, kí ló fẹ́ sọ?
La fi nínú ètò wa pé tá a bá lọ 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 títí, a máa padà síbi al-qira'a, nǹkan kíkà. Ó ṣe pàtàkì púpọ̀. Bẹ́yìn ò bá máa ka nǹkan, kó máa ka nǹkan, kó máa tún kà, kó máa kà, kó máa tún kà, àti sọ yóò lè fún ẹ̀rí. Ló fi jẹ́ pé àkọlé ìdánilẹ́kọ̀ọ́ wa ní kíni? Al-qira'atu. Ọ̀dà kí wá ní afẹ́kà? Ẹ wo ohun tá a kọ ní pupa yìí. Ma mada, ma mada faqad mada. Ẹ̀rí, ma mada faqad mada. Ẹ̀ mú dání bẹ́ẹ̀. Ma mada faqad mada. Kí ni ìtumọ̀ rẹ̀? Ma mada, ohun tó ti lọ, faqad mada, ó sì ti lọ náà nìyẹn. Ẹ̀ máa mada, àwọn lárúbá máa ń lò lówe, wọ́n máa ń lò ń kíni lówe lọ́dọ̀ wọn. Bẹ́yàn bá ń rántí àdán tí rántí ohun tó ti ṣẹlẹ̀ tí ò ṣe dá padà sẹ́yìn mọ́, ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ohun tó wáyé ti wáyé. Òjò ti rọ̀, ilẹ̀ sì ti mú, kò sí ohun tẹ́ fẹ́ ṣe mọ́. Ọmọ kú àti sí ẹ̀, ṣó ṣe dá padà ni? Kò ṣe dá padà mọ́. Nǹkan bàjẹ́, ó bàjẹ́. Nǹkan lọ, ó ti lọ. Àná ti lọ, ó sì ti lọ, kò ṣe dá padà mọ́. Èní lámọ̀ wo àtọ̀la, àmàna tó lọ kò ṣe é dá padà mọ́. Bó bá wá rí bẹ́ẹ̀, àwọn alábáwá sọ pé ní ṣókí pé máa mọ́dọ́ faqad mọ́dọ̀, ohun tó lọ ó ti lọ. Èyí la fẹ́ mú dání nínú kìrá àtòní. Kí ni mo pè é? Máa mím ni. Lẹ́yìn mím, kí ló wà wájú rẹ̀? Ẹ rí i pé a tó gùn, a long, a tó gùn. Ẹ rí a tó gùn, a ní a kúkúrú, a bá pàdé ń sìn o. A ní a tó kúrú, a sì ní a tó ṣe kí ni, tó gùn. Fífà rẹ̀ ó gùn. A tí fífà rẹ̀ kúrú wà, òun ni fataha. A tí fífà rẹ̀ gùn, òun ni alif tá a máa ń rí níwájú àràfí. Ẹ̀rí consonne voyelle ni. Voyelle a lọ́dọ̀ tiwa, òun ni a. Ẹ̀rí tá a bá rí mim, tá a wá rí àmì yìí níwájú rẹ̀, a kà ní máa. Àwa ní sọ pé má, ò ní sọ pé má, irọ́, máa. Lẹ́yìn ni a tún rí mímù mi. Mímù eléyìí, ó rí pé a tó kúrú ló wà lórí rẹ̀. Ẹ̀rí tẹ́ ń pé eríṣi a kan ní tó gùn, a kan sì rèé. Ẹ̀rí òun ni fatha yìí, a yìí a kúkúrú nìyẹn. Ẹ̀rí bá a ṣe wá ka eléyìí kọ́lá ka eléyìí. Níbi a sọ pé máa, níbi a wá sọ pé má. Ẹ̀rí máa mádọ̀, ẹ̀rí dọ́d. Lẹ́yìn dọ́d, a tún rí a gúngùn mi. Eléyìí náà a ní mo ti sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ pé gbogbo ìgbà tá a bá ti rí yà báyìí, tí wọn bá ti fi ọmọ méjì sísàlẹ̀ rẹ̀, ń fún wa ní kíni? Ń fún wa ní a. Ẹ̀rí máa mọ́dọ̀ fakọd fa fa. Ẹ̀rí fa kì í ṣe fáfo. Àti sọ ńgbà tá à ń kọ́ àwọn ẹ̀kọ́, ńgbà tá à ń kọ́ àwọn aráàfin pé àìsọ fáfù. Ẹ̀rí fa, ẹ̀rí fa náà ni. Lẹ́yìn ní wàá kan kọf. Ẹ̀rí kọf lélẹ́yìí, fa kọ kó tó kan dal, faqad mọ́dọ̀, máa mọ́dọ̀, faqad mọ́dọ̀. Ọ̀dà kí la fẹ́ lò ń bẹ̀? Ẹ̀wọ̀n tá a fẹ́ kà, tadhakuruka, tadhakuruka, nǹka fún yín lọ́kẹ́ wo. Tadhakuruka lilmadi, tadhakuruka lilmadi watafa'uluka ma'ahu. Ẹ̀rí nísìn, wastikhdaruhu, wastikhdaruhu wa huznuka lahu humkun. Tadhakuruka, ẹ̀rí tadhakuruka Lil madi wa tafa'uluka ma'ahu wastikhdaruhu wa huznuka lahu humkun. Ẹ̀yin náà ẹ̀ka bẹ́ẹ̀ ẹ̀rí, ẹ̀ka bẹ́ẹ̀ rí. Tadhakuruka, tadhakuruka lil madi, lil madi, ẹ̀rí, lil madi, ẹ̀rí, watafa'uluka, watafa'uluka, tafa'u, watafa'uluka ma'ahu, ma'ahu, wastihdaruhu wa huznuka lahu humkun. Kí ni túmọ̀ rẹ̀? Ó ní tadhakuruka. Bá a bá ṣe ń kà lámọ̀mú túmọ̀ rẹ̀ wá. Tadhakuruka, ìmọ̀ rántí rẹ̀, ìrántí rẹ̀, kó máa ṣe ìrántí. Ìrántí kí ni? Almadi, àná, ohun tó ti wá lọ, ohun tó ti ṣẹlẹ̀. Watafa'uluka ma'ahu, kó máa bara jẹ́ látara pẹ̀lú rẹ̀, kó jẹ́ pé ìyẹn nìkan ló wá sọ díṣẹ́. Àná tó ti wá lọ ló sọ díṣẹ́, àná tó bàjẹ́ ló sọ díṣẹ́, ihun tí ó tẹ̀ ẹ́ lọ́wọ́ lánàá ló sọ díṣẹ́, ló jẹ́ pé ìyẹn ló wá sọ díṣẹ́. Tàfáhùn lúkà, ẹ̀rí, ó ṣe nǹkan kan mọ́, àfààná yẹn náà tó tó wá lọ. Wá sí dọ́rùhù, àná yẹn náà ló tún dá padà, èyí tó dá ọ̀la, tó dá ìní padà, tó dá ọ̀la padà, bó o lọ láṣẹ fẹ́ rí, àná ti wá lọ. Wastikhdaruhu, ó tún dá kíni, ó tún dá àná ní padà. Wa huznuka lahu, huznu ìbànújẹ́ là ń pè ní huznu, ìbànújẹ́ rẹ̀ fún àná, ìbànújẹ́ rẹ̀ fún àná. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni kíni? Humku, ẹ̀rí, humkun, ọ̀ǹgọ̀ ní jẹ́ bẹ́ẹ̀, ẹ̀rí, ọ̀ǹgọ̀ òun ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́yàn bá gọ̀ ní ó wá jòkó pé tó àná tó ti wá lọ òun la fẹ́ máa ronú sí, àná tó ti tí ò ohun tó ti wá lọ tí ò ṣe dá padà mọ́ la fẹ́ àjòkó tì, láwa sọ diṣẹ́, láàmà ronú rẹ̀, láàmà dá padà, láàmà banújẹ́ lé lórí. Hádà humk, ọ̀ǹgọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí, ìyẹn jẹ́ kan nínú èyí tá a fẹ́ mú nínú kìrá yìí. Ẹ tún kìrá yẹn kà dáadáa. Máa mọ́dọ́ faqad mọ́dọ̀, ẹ mú dání bẹ́ẹ̀. Máa mọ́dọ́ faqad mọ́dọ̀, kó pọ̀ jù. Ẹ̀yẹn nìkan kó mú yẹn nìkan dání pé tó bá ti rántí pé tó o fẹ́ máa rántí àná, máa sọ pé máa mọ́dọ́ faqad mọ́dọ̀. Ẹ̀rí, ehun tó ti wá lọ ó ti wá lọ náà nìyẹn. Pàṣẹ ni pàṣẹ ń jẹ́, ẹ̀rí, pàṣẹ ni pàṣẹ ń jẹ́. Ohun tó ti wá lọ ó ti wá lọ náà nìyẹn. Tadhakuruka lil madi wa tafa'uluka ma'ahu wastiqdaruhu wa huznuka lahu humkun. Ẹ̀rí, ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́ inú àwọn nǹkan tí à ń fẹ́ kà. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Tá a bá tó kò lórí yẹn, ẹ̀rí, tá a bá kò lórí eléyìí, á tún rí pé ó sì tún sọ̀rọ̀ nípa àná náà ni, nípa mọ́dí. Ẹ̀rí, ó ń sọ̀rọ̀ nípa àná, ìmọ̀ rántí àná, òun náà ni tó ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ó wá ní, ó pè ní humku, ọ̀ǹgọ̀. Ó wá ní wajununun. Wà kí ni wọ́n pè? Wajununun wa qatlun lil iradati. Wa qatlun lil iradati. Ẹ̀rí, wa tabdidun lil hayati. Ẹ̀rí, wa tabdidun lil hayati, lil hayati alhadira. Ẹ̀rí, wa jununun, ìyẹn pé tadhakuruka lil madi wa tafa'uluka ma'ahu wastihdaruhu wa huznuka lahu humkun wa jununun, wa jununun.
Bó ṣe jẹ́ òǹgọ̀ ló tún jẹ́ kíni? Jununun, ìmáa ṣe bí wèrè. Ẹ̀rí, Ọlọ́run máa ń yí àyàn ní wèrè. Ẹlòmíì àná rẹ̀ ó sì fẹ́ yá wèrè, wallahu musta'an, tó sì pé àná rẹ̀ ó ti fẹ́ sọ di nǹkan míì, tó wá gbàgbé ọ̀la ń pé àá ọ̀la tún lè dáa ju àná lọ, èní náà tún lè dáa ju àná lọ. Ilé ayé mẹ́ta náà ni, àná, òní, àtọ̀la náà ni. Tàná ò bá da, sì jẹ́ Kéènì ó da. Bẹ́ẹ̀ ni ò bá da, jẹ́ kọ́la kó da. Má wàá jẹ́ kí àná ni kó wá sọ ẹ́ di kíni, kó wá sọ ẹ́ di wèrè o. Ẹlòmíì àná rẹ̀ ó ti fẹ́ sọ di nǹkan míì, àná rẹ̀ ti sọ di onítànsíọ́, ó ti sọ di nǹkan míì. Ẹ̀rí, àná rẹ̀ ti sọ di nǹkan míì. Jununun, ẹ̀rí, jununun. Tí Lárúbáwá bá sọ pé eléyìí, wọ́n bá rí wèrè, wọ́n pè ní kíni? Majnun, ẹni tọpọlọ ń bájà. Ẹ̀rí, wal iyazu billah, Ọlọ́run kò ṣọ́ wa ń bẹ̀. Ẹ̀rí, ẹni tọpọlọ ń bájà, wọ́n á pè ní majnunun. Jununun, ìṣe bíi kíni? Ìṣe wèrè ní jẹ́ junun. Ẹ̀rí, bákan náà ìmọ̀ rántí àná, kọtlun lílì ìrádà, kọtlun kápá nǹkan ní jẹ́ kọtlu, ìpa kíni? Ìrádà, èrò. Ẹ̀rí, kò sẹ́ni tí ò lérò rẹ̀. Wà kọtlun, wà kọtlun, kọ́ tà là. Ẹ̀rí, ẹ bá wò kọ́ọ̀fù lọ́wọ́ àmẹ́, kí ló wà lórí ẹ̀? Ẹ rí i pé a ní bẹ lórí rẹ̀. Lẹ́yìn ni ó kan ara fi o, ó kan tà tá, kí ló wà lórí rẹ̀? A rí i pé sùkún ló wà lórí rẹ̀. Lẹ́yìn tá, ó kan kí ni? Ó kan lam. Lam, kí ló wà lórí ẹ̀? A rí i pé dọ́mà méjì, dọ́mà tá ni ló wà lórí rẹ̀. Láfikà ní kọtlun, kọtlun. Ẹ̀rí, wọ́ọ̀ tó wà ń bẹ̀ yìí, ìwà ò tá a fi ń so ọ̀rọ̀ pọ̀ mọ́ra wọn ni. Ẹ̀rí, wà kọtlun. Lẹ́yìn ni ó wá kan kí ni? Lil iradati. La lam ni, lam ni, kí ló wà nísàlẹ̀ rẹ̀? Ẹ rí i pé ìkúkúrú ló wà nísàlẹ̀ rẹ̀. Ẹ̀rí, òun là ń pè ní kíni? Là ń pè ní kẹsọ̀rọ̀. Lẹ́yìn lámù ni ó tún kan lámù míì tó ní sùkún. Lẹ́yìn ni ó wá kan alif àti hamza tó ṣe pé kẹsọ̀rọ̀ ló wà nísàlẹ̀ rẹ̀. La fi sọ pé lil i, lil i. Ẹ̀rí, lil i, lil. Ẹ̀rí, lam àti kẹsọ̀rọ̀, lam àti sùkún, kó tó wá kan alif hamza tó ní kẹsọ̀rọ̀ nísàlẹ̀. Ẹ̀rí, lil i. Lẹ́yìn ni wá kan kí ni? Wá kan rọ̀. Rọ̀ tó kàn, kí ló wà níwájú rẹ̀? A rí i pé àgúgùn ní bẹ níwájú rẹ̀. La fi sọ pé lil ìrọ̀. Ẹ̀rí, ìrọ̀, ìrọ̀. Ẹ̀rí, ìrọ̀. Ẹ̀rí, lil ìrọ̀. Ó wá kan dal. Dal ni, kí ni bẹ lórí dal ni? A rí i pé a ló wà lórí dal, a ló wà lórí dal, nítorí pé ó gba kíni? Ó gba fatha. A pè ní lil irada. Ẹ̀rí, a wà rí ta. Ta eléyìí, a ti sọ fún wa pé ta eríṣi méjì náà la ní nínú èdè Lárúbáwá. A ní ta kan tá a máa ń ṣí kalẹ̀, òun la pè ní ta maftuha. A sì ní ta kan tá a máa ń tì, òun la pè ní ta marbutọ. Òun leléyìí, ta ni wọ́n tì síbẹ̀. Ẹ̀rí, tá a bá ti rí àmì yìí, ká gbà pé ta ni. Tó bá ti lé ní ọmọ méjì lórí, nítorí nígbà òmíì á rí báyìí náà tí kò ní sí ọmọ lórí rẹ̀. Tí ò bá sí ọmọ lórí rẹ̀, á gbà pé ha ò ní. Ẹ̀rí, á rí pé ha ò ní. Tí ò bá ní ọmọ lórí, ha ò ní. Ṣùgbọ́n tó bá ti lé ní ọmọ méjì lórí, tá ni. Ẹ̀rí, á wà wo àmì tí ń bẹ pẹ̀lú rẹ̀. Tá a bá wò nísìn, á rí pé àmì tí ń bẹ pẹ̀lú rẹ̀ náà ní kíni? Òun ni kẹsọ̀rọ̀. Láfi sọ pé lil iradati, lil iradati, kọtulu lil irada. Ìmọ̀ rántí àná, ìmọ̀ pa èrò ni. Ẹ̀rí, a ní èrò tó pọ̀. Ẹ̀rí, ìrádà, èrò ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí, wọ́n máa ń sọ ọmọ bẹ́ẹ̀ pé ìrádàtúláhì. Ẹ̀rí, ìrádàtúláhì, èrò Ọlọ́run. Ẹ̀rí, èrò Ọlọ́run. Ẹ̀rí, ìrádàtúláhì, èrò Ọlọ́run nìyẹn. Ẹ̀rí, látara àrádà yòrídù. Ẹ̀rí, Ọlọ́run ní ń fẹ́, ní ń fẹ́ nǹkan, ihun tọ́lọ́run fẹ́.
Èrò tí Ọlọ́run ọba fẹ́, ẹ̀rí ìrọ́dà ni, ẹ̀rí ìrọ́dà náà ni èrò. Kò sí àwa náà wá ní èrò. Gbogbo ìgbà tá a bá ti wá sọ pé a fẹ́ jókòó ti àná, ń pé àná la fẹ́ sọ di iṣẹ́, tí ì ṣe pé bọ́yá a fẹ́ kọ́ ẹ̀kọ́ dáadáa kan látara rẹ̀. Ẹ̀yàn lè kọ́ ẹ̀kọ́ tó dáa látara àná. Báwo ló ṣe lo àná sí, kó kọ́ ẹ̀kọ́ tó dá ń bẹ̀. Èyí tí ò dá ń bẹ̀, kó sọ pé àá eléyìí ò dánú tí mo ṣe lánàá, kó yọ kó. Àmọ́ kó wá sọ àná di iṣẹ́, kó wá sọ di ìbànújẹ́, kó wá sọ di èrò tó máa dá padà. Eléni qatlun lil irada, humkun wa jununun, òǹgọ́ni jununu ni, iṣẹ́ bí wèrè ni. Wa qatlun lil irada, bákan náà ìmọ̀ pa èrò ni. Èrò pọ̀, bítà náà ò bá ṣe àgbétọ̀ la síwájú túrò nǹkan míì, ò gbọ́dọ̀ máa fi àná fi pa èrò ọ̀la mọ́lẹ̀. Ẹ̀rí qatlun lil irada wa tabdidun lil hayati, tabdidun lil hayati alhadira. Ṣé ẹ̀dá ayé tá ń lò yìí, ayé tá ń lò yìí, àá mọ́ sọ pé ó ti bàjẹ́. Ẹ̀rí ń pè ní èní ti bàjẹ́, èní ò ní dá mọ́. Ó ṣeé ṣe Kéènì wá dájú àná lọ, ó ṣeé ṣe Kéènì kó dájú àná lọ, ó sì ṣeé ṣe kí ọ̀la náà dájú, ọ̀la dájú èní lọ, kó tún dájú àná lọ. Alhayatul hadira, ayé tá ń lò yìí, ẹ̀rí tó bá sọ pé tàná ló fẹ́ máa wò, ó fi ba tèní jẹ́ o. Ẹ̀rí ó fi ba tèní jẹ́, ó wá ní rí nǹkan kan ṣe lénìí. Kí la fẹ́ lò àkọ́kọ́ ń bẹ̀? Tá a bá wò tẹ̀bùdíìdù wáò, a fi so ọ̀rọ̀ pọ̀, a fi ń so ọ̀rọ̀ pọ̀ ni. Ẹ̀rí tẹ̀bùdíìdù tá ó gba a lẹ́yìn ní aríkíni bá tó ní sùkùn. Tá a bá rí bá tó ní sùkùn, tá a sì rí tá níwájú rẹ̀, á sọ pé kí ni tábà tábà. Lẹ́yìn ni àwa rí dal, a rí dal, lẹ́yìn dal àwa rí yá, yá ilé, irú yá ò nìyẹn. Gbogbo ìgbà tá a bá ti lè rí yá, gbogbo ìgbà tá a bá ti lè rí yá tó tẹ̀lé àràfi kan, ìyẹn consonne, nítorí pé yá yìí voyelle lòun náà. A sì rí pé Lárúbáwá báwọn elédè mi ṣe ń lo voyelle, consonne voyelle, bẹ́ẹ̀ làwa náà ń lo consonne voyelle nínú Lárúbáwá, ṣùgbọ́n lílò rẹ̀ ló yàtọ̀ síra wọn. Voyelle tí wá ń gbọ̀n míì, ó lè wà lókè, ó lè wà nísàlẹ̀, ó sì lè tẹ̀lé àràfí. Inú àwọn voyelle tí wọ́n ń tẹ̀lé àràfí, ọ̀kan rèé, òun ni yá eléyìí. Yá eléyìí òun ni i tó gùn. Ẹ̀rí i méjìlá ní bá a ṣe ní a méjì, a ní i kan tó kúrú. I tó kúrú òun là ń pè ní kẹsọ̀rọ̀. I òun ni ẹ̀. Tó o bá ti lè rí ìlà tí wọ́n fà sísàlẹ̀ àràfí, gbà pé kẹsọ̀rọ̀ ni, òun ni i. Tó o bá wá rí ìyá tí wọ́n fi ọmọ méjì sísàlẹ̀ rẹ̀, tí wọ́n wá gbé síwájú àràfí, gbà pé i tó gùn nìyẹn, á wá pè ní i. Ẹ̀rí nísìn, á pè ní kíni? Á pè ní i tó gùn nìyẹn. Láfi sọ pé tẹ̀bdí. Ẹ̀rí tẹ̀bdí níwájú rẹ̀, á wá rí pé dal ní bẹ níwájú rẹ̀, láfi pè ní tẹ̀bdídùn. Ẹ̀rí tẹ̀bdídùn. Lókè rẹ̀, kí ló wà lókè rẹ̀? Ẹ rí pé dọ́mà méjì ló wà lókè rẹ̀. Dọ́mà méjì ló wà lókè kíni? Lókè dal yẹn. Dọ́mà méjì tó wà lókè dal, báwo la ṣe kà á? Kà ní un tẹ̀bdídùn, tẹ̀bdídùn. Alárúbá ò lè kà o, kò lè kà o, ó rọrùn o. Ẹ̀rí tẹ̀bdídùn. Lẹ́yìn ni lílà, ẹ̀rí lílà lam gbàkírà là ń ṣe, ó yẹ ká máa fọ́ sí wẹ́wẹ́ ni. Ẹ̀rí lílà lámùrí, lámù yìí kí ló wà ń sàlẹ̀ rẹ̀? Á rí i pé i ló wà ń sàlẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà bá wo dáadáa, ẹ rí i pé i eléyìí, irúfẹ́ i wo ni? A ti sọ pé i méjìlá ni. A ní i tó kúrú, a sì ní i tó ṣe kíni, tó gùn. Èyí tó gùn ni òun la rí wá lọ níwájú tebdid. I tá a rí ń bí nísìn, i tó kúrú nìyẹn, òun ló wà nísàlẹ̀ lam, la fi sọ pé lé. Lẹ́yìn ni wá kan láàmù mi. Láàmù eléyìí kí ni bẹ lórí rẹ̀? Ẹ rí i pé sùkún ní bẹ lórí ẹ̀. A ti sọ fúnra wa nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ pé tá a bá rí sùkún, sùkún kò ní sàn. Ẹ rí bí atẹ́gùn jáde lẹ́nu ni. Ẹ rí líl, ẹ rí líl, Kì í ṣe pé lílí ara lílú kọ́, lílà kọ́, líl líl. A máa ń gbé sùkúnnù mi ni. Ẹ̀rí, a máa ń gbé sùkúnnù mi ni. Ẹ̀rí, sùkúnnù a máa ń gbé mi líl. Ẹ̀rí, líl. Ó wá kan kíni? Ó wá kan ha. Ha yìí, kí ló wà lórí rẹ̀? Fataha tí ń jẹ́ a, líl ha. Ó wá kan ya. Ya, kí ló wà níwájú ya? A rí pé a tó gùn. Ẹ̀rí, a tó gùn nìyẹn. Lil ha ya, lil ha ya. Ó wá kan ta. Ẹ̀rí, ta yìí, irúfẹ́ tá tá rí bí náà ni. Ẹ̀rí, irúfẹ́ tá tá rí lọ́hùn tẹ́lẹ̀ náà ni ta. Ẹ̀rí, lil hayati, lil hayati, lil hayati alhadirati. Àwọn kan ní ẹ̀ tá tó ṣàlàyé lil hayati alhadirati. Alhadira, ẹ wo kẹ́límà yìí, kẹ́límà eléyìí, ẹ rí i pé ìbẹ̀rẹ̀ rẹ̀, kí ni bẹ níbẹ̀rẹ̀ rẹ̀? Lam ló wà ń bí, alifu wà ń bẹ àti lam. Ṣùgbọ́n gbà tó ṣe pé a fẹ́ so mọ́ kẹ́límà tá à ń bá bọ̀, a fẹ́ so mọ́ kẹ́límà tá à ń bá bọ̀, kí ló fà tá a fi so mọ́ kẹ́límà tá à ń bá bọ̀? Nítorí pé a lè a fẹ́ pè òun nìkan. Tá a bá fẹ́ pè òun nìkan, a sọ pé alahadira. Nítorí kíni? A rí i pé sùkún ń bẹ lórí láàmù ni. Àwọn Lárúbáwá wọn kì í bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láyé láyé pẹ̀lú sùkún. Ẹ ní rí gbólóhùn kan lọ́dọ̀ Lárúbáwá tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú sùkún, kí o ṣeé ṣe. Àwọn náà ti sọ fún wa ní pé sùkún, sùkún ohun tá a máa ń gbé mì ni. Ọ̀dà báwo la ṣe fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú sùkún gbà? Sùkún ò ṣe fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, á wo àmì kan, ó lè jẹ́ a àbí i àbí u, lágbè síwájú sùkún láfi láǹfààní àti kọjá fi rí gbólóhùn ni pé. Ẹ̀rí, òun láfi rí gbólóhùn ni pé. Níbí ìnísìn, tá bá wo alahadira, á lọ mú tá tó wà ní parí ni ń pé lilhaya tìlà. Ẹ̀rí, i tó wà ń bẹ̀ tìlà. Ẹ̀rí, tìlà. Ẹ̀rí, tìlà hadiroti, hadiroti, hadiroti. Ẹ̀rí, nísìn a ní ìsinmi díẹ̀. Lẹ́yìn ìsinmi, a máa bá ètò yìí lọ nínú ètò kù nínú alkiraa. Wasalaamu alaykum.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا. فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا. فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا.
Báyìí a sì wà lẹ́nu ètò wa ìkọ́ èdè Lárúbáwá lórí Sunna TV Yorùbá. Ẹ̀kọ́ 40 tí a bẹ̀rẹ̀ rẹ̀ náà ni alkiraa, nǹkan kíkà nínú èdè Lárúbáwá. Kiraa yìí, àkọlé nǹkan kíkà wa nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí náà ni kíni?
Ma mada faqad mada, ma mada faqad mada. Ohun tó ti lọ, ó ti lọ náà ni o. Ohun tó lọ, ó ti lọ. Àná tó lọ, ó ti lọ. Àná tó lọ, ó ti lọ. Ohun tó ti ṣẹlẹ̀ lánàá, ó ti ṣẹlẹ̀, ó sì ti wá lọ náà nìyẹn. Àáfà ń kọ́ alẹ́kọ̀ọ́ inú nǹkan tá ń kà pé ìmọ̀ rántí àná, máa rántí àná, máa fa àná fi ṣiṣẹ́, máa dá àná padà, máa banújẹ́ sórí àná. Àáfà pè ní kíni? Ó pè ní homku, olóǹgọ̀ ni o. Àáfà ló sọ bẹ́ẹ̀, olóǹgọ̀ ni o. Èkejì, ó tún pè fún wa ní junun. Ó nu tí ìmọ̀ ṣe bí wèrè ni, Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀. Ẹ̀rí, ìmọ̀ ṣe bí wèrè ni. Ẹ̀kẹta, ó tún sọ fún wa pé qatlun lil irada, ìmọ̀ pa èrò ni o, ìmọ̀ pa èrò ni o. Tó bá jẹ́ bẹ́ẹ̀, a rí ẹ̀kọ́ kọ́ mbẹ̀. Àwa dúró sórí wa tabdidun lil hayati al hadira. Ẹ̀rí, ẹni alhayatu al hadira, ẹni tá ń lò, mọ́ rò pé kò lè dá o. Ẹ̀rí, mọ́ rò pé kò lè dá o, òní náà lè dá. Inna malafa almadi, inna malafa almadi indal uqala'i yutwa. Ẹ̀rí, inna malafa almadi, malafal madi, inna, ẹ̀rí, inna, inna malafal, malafal, ẹ̀rí, malafal. Ẹ̀ àwa ní sọ pé malafa almadi, a sopọ̀ mara wọn ni. Ẹ̀rí, a sopọ̀ mara wọn ni. Inna malafal, a ti sọ fúnra wa lẹ́ẹ̀kan pé inú ìgbà tá n ka qatlu lil irada, ẹ̀rí, wa tabdidun lil hayati al hadira, a sọ fúnra pé tá a bá ti rí kẹ́límà tó ní sùkún lórí níbẹ̀rẹ̀ báyìí, a lọ gbé ibi tá a ti dúró èyí tó ní haraka lórí láàfi pé sùkúnù yìí. Òun láfi sọ pé malafal, ẹ̀rí, malafal, nítorí pé sùkúnù yìí a lè dá pé, a lè dá pé, kò lè ṣe pé. Láfi sọ pé inna malafal madi inda, ẹ̀rí, indal, omi tó nìyẹn ṣe ní sìn, inda, àtúrí sùkúnù mi níwájú rẹ̀. Àwọn nǹkan tí máa ń lè kà lọ́dọ̀ gbogbo àwa tá à ń fẹ́ máa ka Lárúbáwá nìyẹn. Nígbà tá a bá rí sùkún lórí gbólóhùn níbẹ̀rẹ̀, a máa wò pé ọ̀nà wo la fẹ́ gbà fi ka sùkúnù yìí. Tá a bá rí a, ó ṣe é kà. Tá a bá rí u, ó ṣe é kà. Tá a bá rí i, ó ṣe é kà. Ṣùgbọ́n tá a bá rí sùkún, ìmọ̀ ń lè kà, ìmọ̀ ń lè kà, kò sì wá lé ó wá rọrùn kà. Ọ̀nà wo ló gbà fi rọrùn ni pé gbólóhùn tá a kọ́ fi ń lẹ̀, òun látún padà sí ìparí rẹ̀. Ìparí ni òun lásopọ̀ mọ́ èyí tá a fẹ́ kà lọ́wọ́. Ẹ̀rí, la fi sọ pé inda, inda, ẹ̀rí, inda, indal uqala'i. Ẹ̀rí, indal uqala'i. Tó bá ṣe pé al-uqala òun nìkan la fẹ́ pè, al-uqala, ẹ̀rí pé ńgbà tí mo fẹ́ pè, mo sọ pé al-uqala, mo fi a náà sí bẹ̀rẹ̀ la yẹn nítorí pé ìlé dá la yẹn pé ìyìn wá sọ pé lè uqala, lè uqala, lè uqala, irọ́, a fi a sí. Àmọ́ ńgbà tí n fẹ́ fi a sí, àfi kí n padà sẹ́yìn, ń wá sọ pé indal uqala i. Ẹ̀rí, yutwa, yutwa, ẹ̀rí, yẹ u, yutwa, wala, wala yurwa. Ẹ̀rí, hadhihi hiya al-qira'a, wala yurwa, yutwa, wala yurwa.
Yutwa wala yurwa. Ẹ̀rí, yughliqu alayhi aw yughlaqu alayhi, yughlaqu alayhi abadan fi sijni nisyani, fi sijni nisyani wal ihmali li'annahu mada, li'annahu mada wantaha lal huznu yu'iduhu, lal huznu yu'iduhu. Ẹ̀rí ń sọ fún wa pé inna malafa, dájúdájú, gbólóhùn inna lọ́dọ̀ àwọn Lárúbáwá, wọ́n fi máa kàǹkàn mọ́lẹ̀ ni, wọ́n fi ń kàn pa ìyọ iye méjì kónú kan, ìyọ ṣákò kónú kan. Kò sí ohun tí ò bá níyè méjì nu, a máa ń kàn pa ni. Ẹ̀rí, Ọlọ́run ọba nínú Alukur'an, a rí pé arafi ó pọ̀ nínú Alukur'an dáadáa. Nítorí kíni? Nítorí àwọn ẹnìkan tó ṣe pé wọ́n ya òun parí gan, ẹ̀rí, tí wọ́n fẹ́ gbà, Ọlọ́run máa ń lò inna, inna alladhina amanu wa amilu sọ́la, inna, ẹ̀rí, inna lil muttaqina, ẹ̀rí, inna, inna, ẹ̀rí, Ọlọ́run máa ń lò bẹ́ẹ̀. Inna arafi ni inú àwọn arafi tí ń bẹ lọ́dọ̀ àwọn Lárúbáwá. Ṣùgbọ́n arafi eléyìí, kí lè máa ń wúlò fún? Àáfi máa ń kànkan pa ni, àfi máa ń kànkan pa. Tá a bá wá lo arafi inna, gbogbo gbólóhùn tí ó bá tẹ̀lé inna, ẹ rí i pé a ní máa ń gbà lórí, ẹ rí, a là máa ń fún. Inna Allaha, ẹ̀rí, inna Allaha ghafurun rahim. Inna malafa, inna malafa. Ó rí gbogbo ìwé alimadi àná, gbogbo pépà àná, gbogbo ọ̀rọ̀ àná, gbogbo ọ̀rọ̀ àná, gbogbo ẹ̀ pátá. Inda alimadi àná la pè bẹ́ẹ̀ o. Ẹ̀rí, gbogbo ọ̀rọ̀ àná, inda nkọ̀lá, lọ́dọ̀ àwọn onílàkàyè, inda lọ́dọ̀, ẹ̀rí, inda Allahi lọ́dọ̀ Ọlọ́run, indaka lọ́dọ̀ rẹ̀, indi lọ́dọ̀ mi, indahu lọ́dọ̀ rẹ̀, indaha lọ́dọ̀ rẹ̀ lóbìnrin, ẹ̀rí, inda lọ́dọ̀ alọ́nkọ́lá, alọ́nkọ́lá, alọ́nkọ́lá. Àwọn tá là ń pè bẹ́ẹ̀ náà làwọn onílàkàyè là ń pè ní alọ́nkọ́lá. Ibẹ̀ láti rí gbogbo àwọn la mọ̀ ń gbọ́n mọ́ sọ̀rọ̀ nípa àlàákìlù. Ẹ̀rí, àlàákìlù, bàbá wo nísìn, a rí pé a rí ákìlù ń bẹ̀. Ẹ̀rí, ákìlù, ákìlù onílàkàyè. Bí wọ́n bá wá pọ̀, jámù nìyẹn. Àpapọ̀ wọn, àpapọ̀ àwọn onílàkàyè làwọn alábá ń pè ní kíni? Àlọ́nkọ́lá. Sórí ọ̀rọ̀ àná, ọ̀rọ̀ àná lọ́dọ̀ àwọn onílàkàyè, lọ́dọ̀ àwọn onílàkàyè, ní gbogbo ẹni tó bá ti jẹ́ onílàkàyè, ọ̀rọ̀ àná lọ́dọ̀ wọn, kí ni wọ́n máa ń ṣe fún? Yóò tó à, wọ́n á papọ̀ síbì kan ni, wọ́n á ka kó ńlẹ̀ ni. Kì í ṣe ohun tí wọ́n tún ná mọ́, kì í ṣọjà tí wọ́n ń ná mọ́. Ọjà àná ìṣọjà tá a tún ná mọ́. Yóò tó à, wọ́n á ka kó ńlẹ̀ ni. Ẹ̀rí, ìka nǹkan kó ńlẹ̀, ìpalẹ̀ nǹkan mọ́, ẹ̀rí, tọ́wà, ẹ̀rí, yóò tó wà, wọ́n á ka kó ńlẹ̀ ni. Wàlà, wọ́n sọ pé wàlà, wàlà yúrùwà, kì í ṣe ohun tá a tún máa ń gbé káàkiri mọ́, kì í ṣe ọ̀rọ̀ tá à ń sọ káàkiri mọ́, kì í ṣe ọ̀rọ̀ tá a máa rántí rẹ̀ mọ́. Ẹ̀rí, kì í ṣe ohun tá a tún máa ń gbé káàkiri mọ́, kì í ṣe ohun tá a máa ń sọ mọ́. La yúrùwà, la, gbogbo àwọn láti mọ̀ pé la aráàfin ni, aráàfin tá a fi kọ̀ọ̀kan ni la nínú èdè Lárúbáwá. Tí Lárúbáwá bá sọ pé la, ó kọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. No, no, la. La yúrùwà, àìsọ mọ́, àìrò káàkiri mọ́. Yútùwà, yughlaqu alayhi, A máa ń tilẹ̀kùn mọ́ ni. Ẹ̀rí á dà nǹkan bó ni. Yughlaqu alayhi abadan lọ gbére. Kì í ṣe péjì tá a tún ṣí mọ́, péjì tá a máa ń tì ní. Tá a bá ti tán, á tilẹ̀kùn mọ́ sínú kíni? Fí ẹ̀rí, fí ẹ̀rí. Ó ní yughlaqu, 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 kọ́ kọ́ ọ̀rí, yughlaqu a àyìnì alayhi, alayhi, layhi, kìí ṣe léhì, alayhi kọ́, alayhi, ẹ̀rí, how ẹ̀rí, abadan, abadan, ẹ̀rí, abadan, gbogbo wa náà la mọ̀ abadan, ẹ̀rí, láyéláyé, ẹ̀rí, táwọn sọ pé láyé àti láyé, ẹ̀rí, abadan, ẹ̀rí, à ń tilẹ̀kùn mọ́, yóò wà ń bẹ̀ lọ láyé láyé gbére. Níbo láti sí? Ó wà ní àti sí fi nínú fi, ẹ̀rí, fi fáà, lẹ́yìn fáà kí ló kàn? Ó kan yíà tó gùn. Gbogbo ìgbà la máa ń sọ pé ẹlòmíì lè béèrè pé ọ̀dà fáàrè àwa pè ní fi, ibo ni i wà ń bẹ̀? I wà ń bẹ̀, i tó wà ń bẹ̀ náà ní yá yìí, òun náà ní i tó gùn. A gbọ́dọ̀ tó wá fi kẹ́sọ̀rọ̀ sísàlẹ̀ fáà yìí mọ́. Bàbá tó ń fi kẹ́sọ̀rọ̀ sí bí ẹni pé à ń pa i méjì pọ̀ nìyẹn. Ṣẹ̀rí tí ò sì da, ẹ mọ̀ rí nínú àwọn tíra míì tó ṣe pé àwọn ẹnìkan wọ́n tí wọ́n bá kọ báyìí, wọ́n tó fi kẹ́sọ̀rọ̀ sísàlẹ̀ eléyìí. Irọ́, ẹyọ eléyìí kò, eléyìí la fẹ́ lò nítorí pé kékeré yìí ò wúlò mọ́, i kékeré ò wúlò ń bẹ̀ mọ́, i gúngùn la nídìí láfi sọ pé fíì, ẹ̀rí, kì í ṣe fí, fí ọ̀tọ̀, fí ọ̀tọ̀, ẹ̀rí, fí, fí síjìnì, sin àti i, ẹ̀rí, sin àti kíni àti i, lẹ́yìn ní ó wá kan kíni, jim tó ní sùkún lórí, ó wá kan nun pẹ̀lú kẹsìrọ̀, á wá pè ní síjìnì, ẹ̀rí, fi síjìnì. Kí là ń pè ní síjìnù? Síjìnù náà ní ẹ̀wọ̀n. Kí Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀. Ẹ̀rí, ẹ̀wọ̀n là ń pè ní síjìnù. Tí Lárúbáwá bá sọ̀rọ̀ síjìnù, ẹ̀wọ̀n ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹ̀rí, síjìnù ẹ̀wọ̀n ni. Ẹ̀wọ̀n yìí oríṣiríṣi ló wà. Ẹ̀wọ̀n ayé wà, ẹ̀wọ̀n alikiyama wà, ẹ̀wọ̀n míì náà tó wà tó ṣe pé à ń kó ohun tí ò da, tá a bá tọ́jú rẹ̀ sí, a lọ tọ́jú rẹ̀ síbì kan sínú ẹ̀wọ̀n. Lápèjúwe, síjìnù nìsíàn, ẹ̀wọ̀n ìgbàgbé nǹkan. Àwọn nǹkan míì bẹ tó ṣe pé a gbé sínú gbàgbé ni láfi lálàáfíà. Bá a bá gbé sínú ẹ̀wọ̀n gbàgbé, a ní lálàáfíà. Ẹ̀rí, àwa gan gbọ́dọ̀ kírẹ́ẹ̀tì ẹ̀wọ̀n kan sọ́kàn wa tó ṣe pé ẹ̀wọ̀n ni, ẹ̀rí, ẹ̀wọ̀n gbàgbé ni eléyìí, ẹja jù sínú ẹ̀wọ̀n gbàgbé. Ẹ̀rí, ẹ̀wọ̀n gbàgbé ni yóò máa wà, á tilẹ̀kùn mọ́ síbẹ̀ ni. Náà ni àná àná wa, ohun tá a lé tí ò tó wa lọ́wọ́, àbí tó tó wa lọ́wọ́ tó lọ mọ́ wa lọ́wọ́, ibo la gbé sí? Fi síjìnì nìsíàn, á gbé sínú ẹ̀wọ̀n ìgbàgbé. Anisiyan, anisiyan, ìgbàgbé ní jẹ́ anisiyan. Sanukri'uka fala tansa, ẹ̀rí, nisiyan, nasiya, ó gbàgbé. Ẹ̀rí, anisiyanu, ìgbàgbé. Àmọ́ níbí kò ní jẹ́ nisiyanu, nisiyani ní kẹsìrọ̀ ni ó gba. Nítorí kíni? Nítorí ohun tí wọ́n ń bá bọ̀. Fi síjìnì nisiyani lásọ̀, ẹ̀rí, nisiyani. Gbogbo ìgbà tá a bá ti rí àràfí, a ti sọ fúnra wa, tá a bá ti rí àràfí fi, gbogbo gbólóhùn tí ó bá tẹ̀lé fi yóò máa gba kẹsìrọ̀ nísàlẹ̀ ni. Yóò gba kíni? Kẹsìrọ̀ ni ó máa gbà nísàlẹ̀. Iṣẹ́ tí fi máa ń ṣe nìyẹn.
Ọ̀pọ̀ bẹ́ẹ̀ làwọn aráàfin yòókù náà, iṣẹ́ tí wọ́n máa ń ṣe nìyẹn. Ẹ̀rí min ala, ẹ̀rí fi sijini nisiyani wal ihmali, wal ihmali. Ẹ wò dáadáa o, wal ihmali, i lẹ́yìn ni wá kan kí ni how, ẹ̀rí ha tí o gbọ́ àmọ̀, ẹ̀rí táwọn ń pè ní how, ẹ̀rí ha, ẹ̀rí lórí ha kí ló wà lórí ẹ̀? Ẹ̀rí pé sùkún ló wà lórí ẹ̀. A wà gbé mi ih, yóò wá kan mim pẹ̀lú a tó gùn, má al ih má, ó wá kan lam pẹ̀lú kẹsìrọ̀ nísàlẹ̀, a wà pè ní wal ihmali, fi sijini nisiyani wal ihmali. Ihmal, àìka nǹkan kún, àìṣàkólé kankan, ihmalu rẹ̀ ni àìka nǹkan kún. A ní ẹ̀wọ̀n kan lọ́dọ̀ wa lọ́kàn wa tó ṣe pé àwọn nǹkan mí ń bẹ a mọ̀ kó sínú ẹ̀wọ̀n gbàgbé, ẹ̀wọ̀n àìka nǹkan kún. Ẹ̀rí eléyìí ṣe ohun tá ń kà kún mọ́. Má mọ́dọ̀ faqad mọ́dọ̀, ohun tó ti wá lọ ti wá lọ náà nìyẹn. A wá jù ohun tó ti wá lọ ni a jù sínú síjìnì. Síjìnù kíni? Anisiyan wal ihmal. Nítorí kíni? Li annahu mọ́dọ̀, nítorí pé ó ti lọ. Li annahu, nítorí pé mọ́dọ̀, nítorí pé li annahu, ẹ̀rí li annahu, nítorí pé kíní ni mọ́dọ̀, ẹ̀rí ó ti lọ. Wantaha, ẹ̀rí wantaha, wantaha tí ẹ̀ tó rí nísìn, sùkún náà ló tún wà níbí tí alifu wà níbẹ̀rẹ̀ rẹ̀, ṣùgbọ́n àlè kà bẹ́ẹ̀ àfi ká padà sórí wáwò yìí. Ẹ̀rí wantaha, tí n bá fẹ́ ka òun nìkan, tí n fẹ́ lo wáwò, n fi kẹsìrọ̀ sísàlẹ̀ rẹ̀ pé intaha, ó tán. Tí nǹkan bá tá sọ pé intaha lọ́dọ̀ Lárúbáwá, intaha ó tán, intaha nìyẹn, ó tán. Ẹ̀rí intahaitu, mo bù ṣe. Intaha, ó parí ohun tí ń ṣe, àbí kí nǹkan ó tán. Ṣùgbọ́n kíkà rẹ̀ níbí ìsìn, tí n bá fẹ́ kà, àfi kí n padà sórí wáwò yìí. Wáwò yìí nítorí a ti ń bẹ lórí ẹ̀, a yìí ni ó ràn mí lọ́wọ́ láti lè fi pe sùkún tó wà níbí. Màá wá sọ pé wantaha, ẹ̀rí wantaha, ó tán. Àná ni ó ti lọ. Lè annahu mọ́dọ̀ wantaha, kò sí dá padà mọ́. Lalhuznu, ìbànújẹ́, alhuznu, Ọlọ́run kò ṣọ́ wa ń bẹ̀, Ọlọ́run má jẹ́ á mọ̀. Alhuznu, ìbànújẹ́ là ń pè bẹ́ẹ̀. Alhuznu, ìbànújẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Alhuznu, lalhuznu, ṣáàrí ìbànújẹ́ yìí kò lè ṣe kíni, yu'iduhu, kò lè dá àná ní padà mọ́. Ìbànújẹ́ ò lè dá padà mọ́. Ohun tá à ń sunkún rẹ̀ yìí, tá à ń banújẹ́ sórí rẹ̀ yìí, ìbànújẹ́ ni inú tá à ń bàjẹ́ yìí kò lè dá kíní ní padà mọ́. Ẹ̀rí lal-huznu yu'iduhu. Àfáà yìí tó ń bọ̀rọ̀ ń lọ, ẹ̀rí ń bọ̀rọ̀ yìí ń lọ lẹ́yìn lal-huznu yu'iduhu, lal-huznu yu'iduhu, ìbò ló parí rẹ̀ sí? Ẹ̀rí lal-huznu yu'iduhu, lẹ́yìn ìgbà tí ń ka gbogbo ohun tí ń ṣẹlẹ̀ fún àná, ń pè máa mọ́dọ̀ faqad mọ́dọ̀, ó wá ní lálàhámù, lálàhámù yuslihuhu aw yuhyihi. Ẹ̀rí lálàhámù yuslihuhu aw yuhyihi, aturidu an tarudda shamsa ila matla'iha wa tiflu aw wa tifla ila batni ummihi. Ẹ̀rí lálàhàm, Ìbànújẹ́, ẹ̀rí ìbànújẹ́ tó ṣe pé gbogbo ọkàn èèyàn ti gbé sára náà ni, kò lè ṣàtúnṣe ohun tó ti bàjẹ́. Yuslihu, ẹ̀rí ìbànújẹ́ ni, ẹ̀rí kò lè ṣe kíni, yuslihu, kò lè ṣàtúnṣe rẹ̀. Islahu nǹkan náà ni ìṣàtúnṣe rẹ̀, ẹ̀rí ìṣe àtúnṣe rẹ̀. Ìbànújẹ́ ni èrò púpọ̀ lórí nǹkan ni tó ṣe pé a máa rò ó látàárọ̀ dilẹ̀ ṣú, kò lè ṣe ìsìláhù rẹ̀, kò lè ṣàtúnṣe rẹ̀. Aó yuhyihi, bẹ́ẹ̀ náà ni kò lè jí ohun tó ti kú. Ẹ̀rí yuhyihi, kò lè jí mọ́ o, ohun tó ti kú ó ti kú náà ni o. Ma mada faqad mada, ẹja mú dání bẹ́ẹ̀. Lálàhámù yuslihuhu aw yuhyihi, ẹ̀rí èrò púpọ̀ kò lè jí, ìbànújẹ́ kò lè jí, bẹ́ẹ̀ sì ni kò lè ṣàtúnṣe rẹ̀. Àfáwa ni àtúrídù, àtúrídù, alif hamza, ẹ̀rí lílì istifham, ìbéèrè, ó fẹ́ bí ẹ lọ́rọ̀. Alif hamza yìí a fi máa ń béèrè nǹkan láti rí pé alif hamza nígbà omi ìmọ̀ ń wá fún ìbéèrè, bá a ṣe máa ń lo hal, ẹ̀rí fún ìbéèrè. A tún máa ń lo alif àti hamza fún ìbéèrè. Atakul, ṣó jẹun? Atashrabu, ṣó mu? Ẹ̀rí bẹ́ẹ̀ náà la lè sọ pé àtúrídù, ṣó fẹ́? Ẹ̀rí ṣó wá rò níbí, ṣó rò pé àtúrídù, ṣó ń fẹ́? Ẹ̀rí an tarudda, pé kó dá kíni, àṣàmsà, òrùn, kó dá òrùn padà ìlàmàtúlá ìhà, lọ síbi tóòrùn ti yọ. Bóòrùn bá yọ ń bì kan, ibòmíì ni ó wọ̀ sí. Ibi tó ti yọ ni, tó bá ti yọ kó ń bẹ̀, ó ti yọ kó ń bẹ̀ náà ni, ó lágbára àti dá òòrùn padà sí ibùyọ rẹ̀ mọ́. Wakadhalik wọ̀tífìlà, bákan náà ọmọ kékeré tí ìyá rẹ̀ ti bí, tó ti jáde kó nù ìyá rẹ̀. Àtúrídù àǹtarúdà tífìlà ìlà batni ummi, tó rò pé ó lè dá padà sínú ìyá rẹ̀ ni? Ó lè dá ọmọ padà sínú ìyá rẹ̀ mọ́, ó ti jáde kó nù ìyá rẹ̀, ó ti jáde kó nù ìyá rẹ̀ náà nìyẹn. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹja gbà pé máa mọ́dọ́ faqad mọ́dọ̀, ohun tá a fẹ́ kọ́ nínú kìrá yìí nìyẹn, ká mọ nǹkan kà, ká sì mọ ìtumọ̀ àwọn gbólóhùn. Atiful, batnu, um, ẹ̀rí atiful ọmọ ekere, batnu inú, um ìyá, ẹ̀rí ashams òrùn, matla yíyọ rẹ̀, ham ìrònú púpọ̀, yuslihu ìṣàtúnṣe, yuhui ìjí nǹkan. Ẹ̀rí káríkà ká sì mọ ìtumọ̀ rẹ̀. Kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run kó ṣàlékún mímọ̀ yìí fún wa, àlékún àgbọ́yé Ọlọ́run kó ṣe fún wa. Gbogbo ìgbà tá a bá ń gbọ́ tá a sì ń kọ, Ọlọ́run jọ̀ọ́ máa jòkó sí wa ní ọkàn, kọ́lọ́run wa jẹ́ kí a fi wúlò fún ẹ̀sìn Islam, kí Ọlọ́run kó jẹ́ àṣe ọ̀pọ̀lọpọ̀ eléyìí náà. Shukran, akin púpọ̀ alal mutaba'a, lórí tẹ̀lé wa lórí ètò yìí. Ǹjẹ́ ila liqa, ó tún di ìpàdé mi ní ìpàdé dáadáa. Ma'a salama, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.